Ẹ̀yin èèyàn, ẹ wò ó, inú fídíò yìí lẹ ti máa gbọ́ ohun tẹ́ ẹ̀ gbọ́ rí nípa Ìbà Gani Adams àti olóyè Sunday Igboho. Kí ni ìyàtọ̀ láàrin àwọn méjèèjì? Báwo ni àwọn méjèèjì, báwo náà ṣe bẹ̀rẹ̀ career wọn gẹ́gẹ́ bí jagunjagun? Ogun mélòó lolóyè Sunday Igboho ti jà? Ogun mélòó ni Ìbà Gani Adams ti jà? Ṣé lóòótọ́ lolóyè Sunday Igboho máa ń pe ìbọn? Báwo ni olóyè Sunday Igboho, báwo ló ṣe escape ọba Lámìdí Ládọjà nígbà tó sì wà gẹ́gẹ́ bí gómìnà? Báwo ló ṣe gba ọba Lámìdí Ládọjà là kúrò lọ́wọ́ ikú? Ogun wo ló ṣẹlẹ̀ ní Àkúrẹ́ tó lóyè Sunday Igboho kó tó di pé wọ́n declare wanted now? Báwo ló lóyè Sunday Igboho gangan gangan, báwo ló ṣe bẹ̀rẹ̀ career ẹ̀? Báwo ló ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ Tòkunbọ̀? Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ta ló sọ lóyè Sunday Igboho ní Sunday Igboho? Ṣé ọwọ́ bàbá olóyè Sunday Igboho ni olóyè ti jogún agbára ni, àbí ó níbì kan pàtó tó lọ? Ta ló ró olóyè Sunday Igboho lágbára? Inú fídíò yìí náà lẹ ti máa gbọ́ gbogbo ẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ wò ó, ẹ má wàá gbàgbé. Ẹ jọ̀ọ́, bá a ṣe ń wo fídíò náà lọ, ẹ sáré bá mi click lé subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọ̀fẹ́ ni subscription, kò sẹ́ni tó máa jáwó yín. Ọwọ́ yín tẹ́ fi wá ń tẹ subscribe yẹn, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sin, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́, ẹ ò ní fi roko lọ́gbà ẹ̀wọ̀n. Ó yá, ẹ jẹ́ ká jọ wò ó.
Nítorí tá a bá máa sọ wá ní Sunday Igboho ẹ jagunjagun orí social media ni. Ṣé social media ti dé láyé ogun Mọdákẹ́kẹ́? Ṣé Sunday Igboho kò bá yín dùn kankan? Kí ló fẹ́ bá yín jà sí? Ṣọ́pìsì ló fẹ́ bá yín jà sí ni, àbóyè Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè tí ò lówó lórí ọ̀nà lásán, kò mọṣẹ́, kò ṣe gbá, àìmọṣẹ́ rẹ̀ ló fi lé sáré sùkú mẹ́wọ̀n. Ó mọṣẹ́, kò mọṣẹ́, ó rí ẹni táyé bá ń fẹ́ kì í lárùn kankan lára o. Tí etí àwo gbẹ̀gìrì, ẹ jẹ́ kánúnù ká máa jẹun lọ. Bójú bá kú, ọkàn ò ní kú o. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó sì rántí ẹni mọ̀ ọ́n gbọ́, nítorí ọ̀rọ̀ a máa yọ obì, bẹ́ẹ̀ la sì máa yọ idà nínú apó. Gbogbo ẹni wọ́n bá sì kọ́ nílé eré ó rí, kò ní sọ pé tàgbàlagbà báwo, nítorí ẹnu ẹnìwọ náà wà ní ó jẹ́ ń ké sí gbogbo àwọn ọmọ bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò fúnlẹ̀ Yorùbá, bàbá wa Gani Ige Adams, wípé àwọn fọ́nrán kan wà tí mò ń bá pàdé fúnra mi, tá a sì wò wípé a gbọ́dọ̀ pé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ OPC àbáwọn tó bá súnmọ́ bàbá wa Gani Adams, ká pè wọ́n sí àkíyèsí, àtàwọn ọmọ Yorùbá míì náà bẹ́ẹ̀. Orí bá a bá ti wáyé páàrí láàrí. Mo kí Space TV, mo kí ìyá mi Oyin Kánṣọ́lá, mo kí Wálé Ọlálẹ́yẹ, mo kí gbogbo àwọn tó wà ń bẹ̀. Orí iṣẹ́ bọ́ iṣẹ́ oògùn, bá a bá ti wáyé páàrí láàrí. Kádàrá tóníkálùkù kọ̀ ó ṣọ̀tọ̀ọ̀tọ̀, àsìkò tóníkálùkù wáyé ó ṣọ̀tọ̀ọ̀tọ̀, ìgbà tóníkálùkù ó lò ó ṣọ̀tọ̀ọ̀tọ̀, àsìkò tọ́lọ́hun sọ pé ìràwọ̀ oníkálùkù táyọ̀ ọmọ fẹ́ ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ìyẹn ò ní bí mo bá bú ààrẹ Gani, ìyẹn ò ní kí gbogbo àwọn ọmọ tí ń bẹ lẹ́yìn wọn ó di àwọn ọmọ lẹ́yìn olóyè Sunday Igboho. Ìyẹn ò sì ní gbogbo ẹni tó ń kàbùkù olóyè Sunday Igboho káwọn tó jẹ́ olólùfẹ́ rẹ̀ kí wọ́n dẹ̀yìn ọmọ ààrẹ Gani Adams. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ti kọjá ọ̀rọ̀ ọ̀rọ̀ máa ń dùn yẹn kan jìyàn kan lọ. Tó ọba fẹ́ rà sí kàn sí wa tí wọn ò ní bẹ́ ja bákan, ibi ọba fẹ́ sí àásì rí ńbẹ̀ tí ó dájú. Mo kí aṣíwájú Ògúnlẹ̀yẹ, ọmọ wọn lọ́yọ̀ọ́ Aláàfin Òjò pàṣẹkẹrẹ mọ́dí ọmọ Àtìbà. Ó rí lára àǹfààní nǹkan tí mo wá láǹfààní tí mo fẹ́ sọ fún wa ni wípé olóyè Sunday Igboho kèé ṣòní lolóyè Sunday Igboho ti ń bẹ. Kásìmọ́ tara wa, kèé ṣòní kò ń ṣàná láàrẹ Gani Adams ti ń bẹ. Àmọ́ olóyè Sunday Igboho kọ́ṣẹ́ lábẹ́ ààrẹ Gani Adams. Oníkálukú ń ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kò wá ní dòní látijọ́ tí olóyè Sunday Igboho ti ń ṣọdẹ rẹ̀, kò ṣọdẹ kan rí kó wá ní ẹran yìí òun ò rí pa, ààrẹ Gani Adams ẹ wá gbà mí kalẹ̀.
Bàbá mi Ìdòwú. Bẹ́ẹ̀ náà ni ààrẹ Gani Adams ò ṣọdẹ kan rí kó ṣẹ̀ṣẹ̀ wàá máa ké sí olóyè Sunday Igboho wàrà mi kalẹ̀. Orí kò mú lẹ́nu kò mú létè ló lè sọpọ̀ alápẹ́pẹ́, onísùúrù ló lè sọpọ̀ alágídí. Àti dá wọn lákàndá. Orí gbogbo ẹ̀yin oní eye service lẹ́yìn bá Gani Adams àtẹ̀yin oní eye service lẹ́yìn olóyè Sunday Igboho, ẹ ṣe jẹ́jẹ́, ilẹ̀ yọ̀. Ìdí tí mo fi ń ṣe léyìí kìí ṣe pé mò ń bẹ̀rù àwọn àjọ OPC, no. Kìí sì ṣe pé ọ̀rọ̀ kan ni wọ́n sọ tá a lè sọ, no. Àmọ́ onílùú ò ní fẹ́ jí ó tú. Ogun abẹ́lé tá à ń kó jara wá tó gẹ́, ogun tá ti ń wọlé wá, ẹjẹ́ àkọ́kọ́ láǹfààní ká pagbára pọ̀, ká pàmò pọ̀, ká pèrò pọ̀ náà, ká tó máa faṣọ ara wa ya yánkanyànkan. Ẹ ra àwọn ọmọ kéékèèké, wọ́n má rẹ Gani Adams, wọ́n mú sọ́wọ́. Ara àwọn ọmọ kéékèèké lọ́dọ̀ wa náà, wọ́n máa bú olóyè Sunday Igboho. Láàárẹ̀ mi àti ẹ, ṣé wọ́n bí fùrọ̀ yálà yẹ nìkan kan yín re kórìgbò wọn wájú báyìí kó wá ní Sunday Igboho, you are mad. Bóun ò sọ̀rọ̀, ìfọ́tí tí ó ti dún ní agbárí rẹ, ìgbé ó dàpọ̀ mọ́tọ̀. Bẹ́ẹ̀ náà ni èèyàn kan ò lè rárẹ̀ Gani Adams ń ta kó nawọ́ sí pé Gani bọ́ síbí. Social media ló fún gbogbo oníkálukú láyọ̀yọ̀. Kò wá sí nǹkan kan táwọn méjèèjì gbé lọ́wọ́ tójú wípé they are our warriors. Láyé ògèdèǹgbé agbógun gbòòrò, àwọn kan ni wọ́n jọ jagun. Láyé kómi, àwọn kan ni wọ́n jọ jagun. Gbogbo ohun tí ọba ti pé méjì, someone has to be foolish for wisdom to have value. Gbogbo tí ọba ti pé méjì kìí ṣòye eré. Ló fi jẹ́ wípé nínú ilé, bíyàwó ọba pé méjì, ẹ̀ ní mẹni tó bẹ̀rẹ̀ dùn ló máa ń mú bàbá baálé ilé jókòó wípé ta ló ti dáná tán nínú yín. Káwá ní ẹ Ìgbòho, Ìgbòho, Gani, ẹ jẹ́ àsinmi bó tó wóró, ẹ sinmi bó tó yẹ kí ẹnu, ẹ sinmi àròyé orin tí ọ̀ká gbọ̀n. Tá a bá wò ó, bí Ìgbòho ṣe bẹ̀rẹ̀ gbésí ayé rẹ̀ yàtọ̀ sí bí Gani ṣe bẹ̀rẹ̀. Bóníkálukú ṣe ń ṣọdẹ tiẹ̀ ń ṣọ̀tọ̀ọ̀tọ̀. Orí Àmọ̀tẹ́kùn ṣọdẹ, kìnìún ṣọdẹ. A ò lè ní kí Àmọ̀tẹ́kùn kó tẹ̀lé kìnìún. Bóníkálukú ṣe ń ṣe ọdẹ tiẹ̀ yàtọ̀ọ̀tọ̀. Àmọ̀tẹ́kùn a máa yọ gọ́lọ́gọ́lọ́, ẹkùn abẹ́ jìgàjìgà. Dandan kọ́, ó ní pẹ̀lẹ́ lakọ ó lábo. Ẹ Ìgbòho kọ́ṣẹ́, Ìgbòho iṣẹ́ kí ni wọ́n ń kọ́? Bá a bá dúró lọ́jọ́ kìíní àná, ta ní Ìgbòho gbàṣẹ, ogun Fúlàní ó ti kó wa lẹ́rù lọ́jú bó ti yẹ lọ. Ọ̀nà tẹ́yìn máa rìn ní ẹ̀rìn, ẹ má fi Ìgbòho kọ́rọ̀ sọ. Ọ̀nà tẹ́ lè rìn ní ẹ̀rìn. Bẹ́ẹ̀ bá wò pé ibi tí Ìgbòho ṣe dé kò tẹ́ ẹ̀yin lọ́rùn, ẹ̀yin náà tẹ̀síwájú. Overtake is allowed in the journey of life, but don't overspeed because overspeed kills. Àwọn èèyàn ti ń rí yín gẹ́gẹ́ bí onílára olówú. Ló fi jẹ́ pé in terms of arms of government, a ní navy, a ní air force, a ní sójà, a ní ọlọ́pàá. Oníkàlùkù ń ṣọdẹ kí security lè wà lù ní. Bí Sunday Igboho bá dapá kan mú, káwọn ọmọ Gani náà níbi kan mú. Ló fi jẹ́ pé ayé ò ṣe kó fẹ́yàn kan. Nílẹ̀ Ìgbò, a ní Tòǹbòlò, a ní Àsárìdòkúbọ̀. Kí ló dé lọ́dọ̀ tiwa? Gbogbo àwọn tó jẹ́ aṣọ yìí wa làwa ń fàyà. Ni mo ṣe ní àìrìnpé ejò ní jẹjò níyà, bọ́ká bá síwájú tí sèbé tẹ̀lé. Ta ló fẹ́ kojú àfàyàfà?
Gbogbo àwọn ọmọ tó ṣe wípé bí wọ́n bá yìnbọn létí wọn, yóò fò fẹ́ǹsì ni o. Gbogbo wọn ní Ìgbòho Gani, ṣé bẹ́ẹ̀ náà wá ni? Ẹbí àwọn tó bá jẹ́ OPC tí wọ́n bá súnmọ́ Ìgbòho, wọ́n sọ fún ọ pé kì í ṣẹni tó lè bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bàbá wa rẹ lòmíì, wọ́n ní Sunday Igboho jagunjagun orí social media ni, pé ká lọ wo record ààrẹ Gani ní 1993. Bẹ́ẹ̀ ni, ààrẹ Gani participated very well back then láyé ogun Mile 12. Ogun Mile 12 ẹ̀ lè fi wí odidi country. Alhaji Ibrahim Ẹlẹ́yẹlé, ọmọ Ẹ̀gbá, ọmọ níṣàbí, ọmọ agbègbè àkàlà, Ẹ̀gbá onígbẹ̀dù àlùlà, Ẹ̀gbá onígbẹ̀dù àlùlówó lọ́wọ́, alágo ọ̀ranyàn tantantan. Wọ́n bí mi láké, mo sẹnu gbígbó bíi jẹgẹ. Wọ́n bí mi nígbà wùrà, mo gbólóhùn bí ọ̀jẹ̀. Ogun Mile 12 ó yàtọ̀ sí ogun odidi odidi country. Àkọ́kọ́, ó ń jagun láàrin àwọn ọba Yorùbá síra wọn. Ogun Mile 12 ò kan gbogbo ọmọ Yorùbá gbà yẹn. Gbogbo ọba aládé ní kọ́ọ̀sì eléyìí gbé. Ogun Mile 12, Èkó nìkan ló mọ̀. Àmọ́ báyé ti rí gbà náà, jagunjagun làrẹ Gani. Ẹ wá jẹ́ àwò, olóyè Sunday Igboho bẹ̀rẹ̀ ogun tiẹ̀ lógun ìlú sílùú, lógun ìgbà náà. Social media kọ́ ló jẹ́ kólóyè Sunday Igboho ní orúkọ fẹ́yìí tẹ̀ ní làákàyè. Ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ni, tó ṣe wípé egun tó egun, gbẹ̀tugbẹ̀tu tó gbẹ̀tu, afọ́bọ tó afọ́bọ, oníkálukú ń jà, wọ́n yìnbọn fúnra wọn. Ṣóògùn Mile 12 tó ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀? Nítorí tá a bá protect image àti integrity, ẹ má jà fara wa láṣọ yánkanyànkan. Láyé ìgbà tá à ń sọ yìí, ta ló ní fóònù tí ó fi mọ̀ wípé ọkùnrin kan wá látòkè Ògùn tó kọlà tí wọ́n ń pè ní Sunday? Láyé lónìí, àwa kọ́ la fún olóyè Sunday Igboho Sunday. Orúkọ tó rà láti Mọdákẹ́kẹ́ pé níbo Sunday yìí ti wá, ó wá láti ìlú Ìgbòho. Sunday ọmọ bàbá Ìgbòho ni wọ́n yọ bàbá kúrò ńbẹ̀ ló di Sunday Ìgbòho. Mo ti sọ nínú ìtàn wípé bàbá tó bí olóyè Sunday Ìgbòho, àwọn bàbá oníṣègùn tí wọ́n ń tọ́jú wárápá, tọ́jú ẹ̀dà, tọ́jú gángangan. Wọ́n mọ́ wá ń pè wọ́n ní bàbá Ìgbòho nítorí kò sẹ́ni tó lè pè wọ́n ló kọ́. Bí kí wọ́n mọ̀ sọ pé Daddy UK, Daddy US, wọ́n wá ń pè wọ́n ní bàbá Ìgbòho. Nígbà tó lóye Sunday Ìgbòho dọ́dọ̀ bàbá, àkílórúkọ ẹ? Sunday. Aníbọ̀lọ́dọ̀ yín? Àbàbá mi ni bàbá Ìgbòho. Ló di Sunday Ìgbòho. Wá wo bí tí ogun ìlú yìí ṣe lágbára tó ń gbà náà, tọ́lọ́run bá wa pẹ̀tù sí. Ìgbòho make his name there. He was declared wanted during the Akure crisis. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀ tán, ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ ẹjọ́ OPC lánàá yẹn. Nítorí ọwá ní òkígbẹ́. Jájẹ̀gbẹ́ jájẹ̀gbẹ́ ọní àfọ́bọn. A wà mú gbogbo àwọn jagunjagun. Gbogbo èyí tí mò ń sọ yìí kìí ṣe pé mo fi ń dìmọ́ ti bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, nítorí kéèyàn tó joyè Ààrẹ Ọ̀nà Kakanfò, jagunjagun ni. Akíntọ́lá jagunjagun ni. Káṣímọ̀wò Abíọ́lá ó jagun fúnra Yorùbá kó tó wá di pé ó kan Ààrẹ Gani Adams.
Nítorí tá a bá máa sọ wá ní Sunday Igboho ẹ jagunjagun orí social media ni. Ṣé social media ti dé láyé ogun Mọdákẹ́kẹ́? Kò tí ì dé. Ẹ ṣèyí òun lé ní. Ẹ̀ẹ̀kejì, ságà kan ṣẹlẹ̀ láyé bàbá wa Adédìbú àti bàbá wa Ládọjà. Gbogbo ìgbà yìí, social media ò tí ì dé. Adédìbú was the godfather there. Bàbá wa kábíyèsí tó wà lórí oyè lónìí nílùú Ìbàdàn, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ká ṣe ọba kó pẹ́ lẹ́nu, àwọn ni wọ́n jẹ gómìnà ńgbà náà. Wọ́n wá fẹ́ yọ wọ́n, ọ̀rọ̀ yìí wọ́n dá wàhálà lẹ́nu Ìbàdàn. Ẹ sì mọ̀, ìjà àgbóró làrùn Ìbàdàn ló fi jẹ́ pé gbà tí wọ́n bí bàbá Ládọjà wípé ta ló yọ yín, wọ́n ní Adédìbú kọ́ ló yọ mí, Ọbásanjọ́ ló yọ mí. Do you know Ọbásanjọ́ declared Olóyè Sunday Igboho wanted nínú saga tó ṣẹlẹ̀ lákùrẹ́ níjọ́ náà? Lọ́pọ̀lọpọ̀ wò pé bó lọkùnrin yìí ti gbé Ládọjà escape láàrin yìí, nítorí ọjọ́ yẹn náà ni wọ́n parí impeachment wọn. Wọ́n impeach wọn Ìbàdàn, wọ́n fẹ́ gbé wọn lákùrẹ́. Gbogbo àwọn tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n, wọ́n mọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Béèyàn bá wà nílùú dọ́nà, yóò mọ̀ wípé nǹkan ṣẹlẹ̀ ni ó fi di wípé Sunday Igboho yìí ó ń pè bọ́n ni, nítorí gbogbo president protocol ni wọ́n ti sáṣì gbogbo ẹni tó wọnú hall tí wọ́n rí ammunition kankan. Ẹ̀gbà tó dójú ẹ̀ tán tí ròbọ́n dún tàtàtà, táwọn ọmọ bàbá Adédìbú bẹ̀rẹ̀ wàhálà tí wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn ta, wọn mọ ibi tí olóyè Sunday Igboho ti rí ohun tó lò ló bí pé ó pè bọ́n ni ó, ó pè bọ́n ni ó, nítorí ó sú gbogbo ayé lójú pé kò sí bó ṣe lè rí ìbọn gbé, ló bí pé Sunday Igboho máa ń pè bọ́n. Àṣẹ Ọlọ́run sì ni. Ṣé social media ló jẹ́ kí Igboho lórúkọ ń jọ́nà lọ́hùn-ún? Ẹ gbọ́, ohun tó bí social media ni wípé bá a bá lè ráwọn ìjọba wa dé, social media will help us to broadcast to the public, to the general public. Ogun Fúlàní ò ṣẹ̀ṣẹ̀ máa jà wá lókè Ògùn tẹ́nìkan kò gbọ́ nǹkan kan. 1978 àbí 1976 ni mo gbọ́ wípé Sálísù lòun ti wà nílùú Ìgàngàn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa jà wọn bàbá wa lóko lókè Ògùn. Ẹ lọ béèrè tán. Ogun Fúlàní ò ń ṣe ohun tó lè Sunday Igboho ò rí rí. Ohun tó wá fún olóyè Sunday Igboho ń go ahead ni wípé bá a bá dóde ìjọba, ọ̀rọ̀ yìí ó máa pẹ́, wọn à ní ṣe kankan sí. Tá a bá wo ohun tó ṣẹlẹ̀ láyé Buhari, the killing was much. Kò ń ṣe pé olóyè Sunday Igboho mọ̀ wípé àwọn gómìnà àwọn laláṣẹ ìlú, àmọ́ tá a bá dúró dè wọ́n, ṣé wọ́n ó pa wá tán ni? Gẹ́gẹ́ bí ààrẹ Gani ṣe ń láwọn ń dúró pàṣẹ láti ọdún yìí, ká ní olóyè Sunday Igboho síwájú, ta ló fẹ́ fún wa láṣẹ pé ẹnì ṣó ń bẹ̀? Ṣíṣíwájú olóyè Sunday Igboho ni wọ́n fi roko dá lókè Ògùn dì sí. Ìwọ̀n bóúnjẹ tí wọ́n rí jẹ́ bẹ̀, ó fi wọ́n lọ́kàn balẹ̀. Lẹ́nu ìgbà tí olóyè Sunday Igboho náà jókòó, ẹ̀ mọ adúrú wàhálà àti ìdààmú tó ṣẹlẹ̀ ni. So ọ̀nà tí bá Gani Adams fẹ́ gbà káwọn gbà á, kọkùnrin réjò, kọbìnrin réjò, àníkéjò mọ́ ti lọ. Olóyè Sunday Igboho kò bá yín dùn kankan.
Kí ló fẹ́ bá yín jà sí? Ṣé OPC ló fẹ́ bá yín jà sí ni? Àbóyè Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè tí ò lówó lórí, ọ̀nà lásán ni. Kí wàá la wá ń bínú ara wa sí? Kò sì sínú ẹgbẹ́ OPC dábàá ní bóyá bí ẹgbẹ́ onímọ́tò tí lágbájá bá lọ́dún 4, wọn ò yàṣẹ́ fún lágbájá. Ẹjẹ́ àsinmi. Gbogbo èyí tí mò ń ṣe yìí, ẹ má wò wípé ah, ọ̀rọ̀ yìí ti dùn wọ́n gan rárá o. Mò ń wò wípé àsìkò tá a wà yìí, ká pinra wa lé. Rárá o, mi ò bẹ̀rù o, ṣùgbọ́n àpọ́nlé ni ká fúnra wa nítorí ogun ti wọlé tọ̀ wá. Kò mọṣẹ́, kò ṣe gbá, àìmọṣẹ́ rẹ̀ ló fi lé Sálísù kó mẹ́wọ̀n. Ó mọṣẹ́, kò mọṣẹ́, ó rí ẹni táyé bá ń fẹ́ kì í lárùn kankan lára o. Ìfẹ́ tí gbogbo yín fẹ́ ààrẹ Gani, ìyẹn ò ní kí àwọn tó jẹ́ olólùfẹ́ olóyè Sunday Igboho di ti Gani. Bẹ́ẹ̀ ni àwọn tó fẹ́ ti Gani, ìyẹn ò ní ká gba ààrẹ Gani jẹ́ kí wọ́n wá di ti Sunday Igboho. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ mú yẹn. Kò sí bẹ́ẹ̀ tí lè bàjẹ́ tó kẹ́ bàgbówó jẹ́ dọ̀la. Àwọn kan sọ fún ọ wípé Ìgbòho làwọn gbà fún. Ó rí nǹkan kékeré báyìí lèèyàn máa fi kọ̀ọ̀fì sèèyàn. Ìwọ̀nba ogun tààrẹ Gani Adams jà ní 1993 ló fi convince àwọn èèyàn. Ó wá rí ogun Mọdákẹ́kẹ́ kọ́ ló lóye Sunday Igboho fi convince àwọn èèyàn. Bẹ́ẹ̀ ogun Àkúrẹ́ lẹ́yìn Ládọjà kọ́ ló fi convince àwọn èèyàn. Ó rí kí lọ kojú Fúlàní nígbà tí ọmọ Yorùbá nílò rẹ̀ ló fi confuse gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àfi ijọ́ tá a bá rẹ́ni tó pa supersede record yẹn láyé tó ní Sunday Igboho náà gbìyànjú a ẹ̀rẹ́ nìkan tó ń lọ fèsì wọn tó lọ tó a òun tún burú ju Sunday Igboho lọ, òun la yóò kí wọn. Àmọ́ tá a bá ń ṣe báyìí, ayé ó kàn máa wò yí, wọ́n máa fi ń ṣe ẹ̀yẹ ni o. Ayé ó máa ṣe kí ni? Wọ́n máa wò yí, wọ́n sì máa fi ń ṣe ẹ̀yẹ. Ẹ sì máa jẹ́ kí olóyè Sunday Igboho máa ní sympathy sí. Mo réyàn kan, ó ní ìgbà tí ààrẹ Gani Adams, ó ní ààrẹ Gani ò ní passport nígbà tí yóò fi sá lọ. Tẹ̀bí gbòòrò fẹ́ sá lọ náà fi mú. Jẹ́ nǹkan ẹlẹ́kọ̀ọ́. Mandela ó sá wá Nàìjíríà. Anabi ó sá kúrò Mọ́kà nígbà tó gbé ogun lé, ó sá lọ sí Mẹ̀dínà. Ọ̀gbọ́n, mò ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ ni o. Ṣọ wá rí bàbá wa Tinubu? He lived to live for today to come in place. Tinubu also ran away. Tó o bá mọ̀ kó o mọ̀. During the regime of Abacha, during the NADECO period, Wole Soyinka also ran away during the NADECO period. Mo fẹ́ rántí ni o. City Magazine, Dele Mohammed was also part of it. All Bola Ige, they live to live. If Ààrẹ Gani Adams have the opportunity, then he will also live to live. Ìyẹn ò sínú èébú ni Yorùbá fi ní mọ̀jàmọ̀sálà máa kíkanjú lógun. Akíkanjú tó bá mọ̀jà tí ọ̀bá mọ̀, tó bá mọ̀jà tí ọ̀bá mọ̀ sá, irú wọn bógun lẹ́bùnmí lọ ni. Utilize your brain and make use of your senses. So what are we insulating? Kí là ń sọ? Èébú kọ́ ẹ ẹni tó fẹ́ sá lọ tí wọ́n mú kú tọ́nu. Do you want him to be slaughtered? Do you want him to be killed? Iye ò sí nínú èébú tá a fi ń búyàn. No. Jagunjagun máa ń fi ibìkan lẹ̀ láti lè jagun ọjọ́ mi.
Bàbá wa wò ó, nígbà táwọn ará Òkè Ọ̀dàn mọ̀ wípé bí wàhálà yìí ṣe ń ṣẹlẹ̀ yìí, báwọn bá pe ààrẹ bá Gani Adams, wọ́n mọ̀ dúró de protocol. Àwọn wò wípé ta ni ò ní dúró de protocol tó lè wá gbà wá kalẹ̀? Gbogbo wọn pariwo, "Olóyè Sunday Igboho, wá gbà wá kalẹ̀ bí o," because they knew ọ̀rọ̀ tiẹ̀ máa ń yá. Bàbá Gani Adams ó sì mọ dúró de protocol pé protocol wo. Wọ́n dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ Ìgbòho lásán tó bá sọ̀rọ̀ wípé à ń bọ̀ nínú ìlú báyìí, ìlú yìí ó dẹ̀rọ̀ náà, kò bí ọ̀tá. Ìyẹn ò ní kí ayé ó má mọ orúkọ ààrẹ Gani Adams àti ẹ àti hùn. Ààrẹ Gani Adams ní 15 Ààrẹ Ọ̀nà Kakanfò. Ogun tó lóyè Sunday Igboho jà, six governors and a lot of senators. No, don't let us say six governors. All the country, all the northerners governor and all the southwest governor sat down to fight him, deal with him. Ìbọn tí wọ́n yìn ní olóyè Sunday Igboho, ṣé wọ́n yin irú ẹ̀ nílé ààrẹ Gani Adams? Ó ní bóníkálùkù ṣe kọ ìlà sẹ́mi àwọn èèyàn. I will continue saying it. Ààrẹ Gani Adams is a warrior. Bàbá wa ni wọ́n. Lọ́dún tí ààrẹ Gani Adams ń jagun, àwọn náà láwọn èèyàn kan tí wọ́n jókòó táyé ń tìtorí wọn tí wọ́n wò pé wọ́n ń ṣe jagunjagun. Àwọn ni bàbá wa Frederick Fasehun. That is the root and genesis of the OPC. Nítorí lọ́jọ́ náà lọ́hùn, ayé rí i pé ọkùnrin yìí gbìyànjú, ayé sì ń fẹ́ wọn. Ṣé àwọn ọmọ Frederick Fasehun àbí Frederick Fasehun ń gbèrò pé kí Gani kú gbà yẹn? Bẹ́ẹ̀ ẹ má gbèrò bíi kí Ìgbòho kú. Ẹ má gbèrò ẹ̀. Or we are all created differently. And we are going to work in separate thinkings. Làákàyè wa ṣọ̀tọ̀tọ̀ síra wọn. You can't expect Sunday Igboho to start following Gani Adams like a dundus or prostrating for him. No. Bàbá wa ń sọ̀rọ̀ yìí, ẹja máa sọ pẹ̀lú làákàyè. Lórí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí náà, mi ò bú bàbá wa ààrẹ Gani Adams. Kìí ṣe pé ọ̀rọ̀ tí mo lè sọ ò sí, àmọ́ mò ń fèyí pé ìfẹ́. Ẹni tó bá mọ̀rọ̀ àpọ́nlé sọ, ẹ ti mọ̀ wípé orí burúkú ọ̀rọ̀ náà kún ẹnu ẹ̀, kò fẹ́ sọ ni o. Ẹni tó bá rí oyin tó dùn, mọ̀ pé ohun tó dùn yìí náà a máa ṣekú pa ni o. Bọ́ ọ bá rò pé ọ̀rọ̀ ẹnu ọmọ yìí dùn, nǹkan mi lè jáde lọ́la. I'm not using this to beg you or that they have sober. I did not sober. But I'm giving an honor to our father, Iba Ige Adams. Not all these morons speaking. Ẹ̀yin morons yẹn kọ́, I'm not scared of any one of you. But olórí là ń forí fún. Ẹ má fún gángan ní fùkúfùn kí gángan má fọ̀fọ̀kúfọ̀. Ẹni bá lálì yálàyẹ nìkan, má gbàgbé pé wọ́n lè fọ pọ̀rípọ̀rí yálàyà rẹ o. Àmọ́ ọmọ ìlú òkè ni wá, à ń tijú. Ó rí ìgbẹ́ ìpéjú báyìí, òun làlá fìlà. Lọ́jọ́ tí fìlà bá ti kọjá bí Ẹ mọ̀ pé àbùkù ń bọ̀ nù. Gbogbo àwọn tá a wá là ń sọ yìí, àwọn Fúlàní gan ti gbọ́ Yorùbá, ló fi jẹ́ pé ẹ má jà á yẹ̀yẹ́ ara wa jù, ẹ sì má jà á downgrade ara wa jù ni mo fi ń fi eléyìí ni mo fi ń pẹ̀tù sí wa lọ́kàn. Ohun tó ṣẹlẹ̀ sólóyè Sunday Igboho, tá a bá kà á nísìn, ó ti pé 4 years and it's not yet stable. 4 good years. Bá a ṣe wá ń sọ tó, bólóyè Sunday Igboho bá bọ́ síta ń bẹ̀ òun, èrò lọ bí ọlá omi ni. Ẹ má jẹ́ àgbàgbé John the Baptist làárọ̀ níṣẹ́ kí Jésù tó dé o. Níjọ́ tí Jésù dé, John the Baptist kò bínú ẹ o. Tẹ́ ẹ bá gbàgbé, John the Baptist ló baptize Jésù. Kí wàá làwọn bínú ara wa fún? Ìràwọ̀ tó bá bọ́ta, kò síbẹ̀ ṣe lè tẹ́rì. Ohun tí ò yọ ọ̀pọ̀lọpọ̀ nìyẹn o. Bẹ́ẹ̀ ṣe ń bà á jẹ́, àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀. No matter what you could say about him, he will surely be loved by many. No matter the blackmailing, he will surely be accepted by many. That's what we call true loyalty and true love. You earn it, it can't be buy. Wọn kì í rà á. Owó ò ṣe é rà á. Ìkankan ló ṣe la yóò fi rí pé ẹni yìí la gbà fún. Gbogbo àwọn èrò tẹ́ ẹ̀ rí yẹn, ṣé olóyè Sunday Igboho wá kó owó fún yàn kan kó yẹ máa fún wọn? No, no. Ṣé 10 10,000 tá a bá ṣírò, ah, ẹ má jẹ́ àbùkàn jẹ́ ká ṣírò èèyàn 500, èló ló jẹ́? Mo kí Brother Marcus ọmọ Balógun, ọmọ ọ̀pọ̀lọpọ̀lọ lára àwọn èjìká tí ò jẹ́ káṣọ ó jábọ́. Ìgbà míì wọ́n kàn pè mí pé, "Mr Wisdom, ẹ wọnú àkáǹtì yín, mo ṣe kankan síbẹ̀." Àbùdí ntọ́lọ́kun, àbùdí ntọ́lọ́sà, a kì í rójú ọgbẹ́ àná lára omi. Owó ní tán lọ́wọ́ yín o. Forward ever, backward never. Ẹ rí, ìfẹ́ ni ẹja jọ lò láàrin ara wa. Bóníkálukú ẹ gba bí tẹ́ ẹ fẹ́ gbà, ẹ jẹ́ kóun náà gba tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. It's not a compulsory for Sunday Igboho to submit to Gani Adams. Gani Adams, make your own way differently. Let Igboho make his own differently. Asari Dokubo can't expect Tompolo to come and lie down for him. They are making their own thing differently. Afa Al-Falaki, Alan Wasalam Bikun Marahaba. So, ẹ jẹ́ á make impact wa. Igboho has made a good impact. ONN is not what we can use money to buy. Fúnra ẹ̀ ló ẹ̀ẹ́nì lọ́dọ̀ àwọn èèyàn làwọn èèyàn fi fẹ́. Ààrẹ Gani has his own through 1993 election when everything happened in the, what do you call it, Mile 12 in Lagos, and people fought for him. You earn loyalty, you can't buy it. It's not by sweet mouth. People see who you are before they submit to you. Your devotion, your hard work, your struggle will make people to devote for you. Ẹ ó sá lọ kiri kan jẹ́ ń já ẹ, ṣé ń já ẹ. Mandela ó sá wá Nàìjíríà. Ṣé ò ń gbọ́? So during those period, mọ̀jàmọ̀sá ló kù nígbà tó rí pé gbogbo àwọn gómìnà stéètì mẹ́fẹ̀ẹ̀fà ti padà lẹ́yìn ẹ̀, kò sẹ́ni tó lè lọ sábà. Nígbà tí olóyè rí pé Àwọn kábíyèsí wa náà ti rí ohun tó yẹ kán rí ló di ẹni tó lọ síwájú wọn. Ìgbà tí oníkálukú wọn ò fẹ́ gbọ́ tẹnu ẹ̀, he did not send any one of them. So ẹ sálẹ̀ ìyẹn wá dé èbú. Mo rí èèyàn kan, wọ́n ní ọmọ Ṣéwù ó ṣe ọ̀rọ̀ kan nǹkan kan, wọ́n ní wọ́n gbowó fún un. Ṣé olóyè yóò àmọ́ pé lágbájá ṣe fídíò fún àáfọ̀ lówó? Níbo ló ti ráyè? Tẹ ẹ bá sẹ́ni fídíò sólóyè ẹ ló ṣìnà ẹ, kí ló sọ bẹ́ẹ̀? Mo fọlọ́n búra, kí ló sọ bẹ́ẹ̀? Màá ní ẹ wò ó, ọmọ pé mi ò lè ráyè wò ó. Kí ló sọ? Pọ́ìntì ibẹ̀ ló fẹ́ gbọ́, kò ráyè débi pé yóò máa pe irú ọmọ ṣéwù àbí yóò máa wo fídíò ẹ̀. Níbo ló ti ráyè irú ọmọ ṣéwù? Èèyàn lọ́mọ ṣéwù o, mọ́ṣì mi gbọ́ bẹ́ẹ̀, irú ọmọ ṣéwù ni yóò máa pè. Níbo láyé dèdè rẹ wà? Ọmọ ṣéwù ó dà pé ẹ̀kan kọ́ sábẹ́ comment section ni pé kó sọ̀rọ̀ pa ogun tó ń ṣẹlẹ̀ ní kínní. Olóyè Sunday Igboho, àmọ́ irú ọmọ ṣéwù irọ́ ẹ bá tiẹ̀ ní gbogbo olórin àbó tíátà ní ń pè, níbo ló ti ráyè? Mò ń ṣèyí, ìfẹ́ la nílò láàrin ara wa. Àmọ̀tẹ́kùn kó bó OPC ṣe, kí OPC kó mọ́ wà Àgbékọ̀yà gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀. Gbogbo OPC, Àgbékọ̀yà, Àmọ̀tẹ́kùn, ẹ mọ́ wo olóyè Sunday Igboho bí pé kì í ṣara yín. Yorùbá kan náà làjọ jẹ́, ìfẹ́ orírun wa la sì jọ ní. Ká pawọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, nítorí ìkan pawọ́pọ̀ wọ́n mọlé ńlá, ìrìn ìrùn wọn pawọ́pọ̀ wọ́n màgìyàn, àwọn oyin wọn pawọ́pọ̀ wọ́n ṣafárá, torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Àwọn kan ní wọ́n declare Ìbà Gani Adams wanted, ẹ̀ẹ̀kan ni wọ́n declare ààrẹ Ìbà Gani Adams wanted rí, ẹ̀ẹ̀mejì wọ́n ti declare olóyè Sunday Igboho wanted. Wọ́n declare rẹ̀ wanted láyé Ládọjà. Àwọn kankan wà, you can google it. Bàbá Ọbásanjọ́ declare olóyè Sunday Igboho wanted nígbà yẹn. Ọlá àwọn tá a fi mọ̀ ní pé kò tí ì dáyé social media, and was also declared wanted July 4th when DSS declare him wanted as well. So ṣé ó lọ bá wọn yẹn ni pé ẹ declare mi wanted òkìlè ló kọ àbẹ́yẹ̀wò ni ó wù pé kí n má lè wọnú ilé mi? No. Ẹni tí ó ní àwọn ọkọ̀ tó da lágbàlá, tó nílé tí ò ń ṣe kékeré, tó ní connections, ó wá fi gbogbo ẹ̀ lẹ̀, wọ́n wá fi sínú German cell fódìdí 3 months, ó wà Kútọ́nù for good 2 years. Ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ọba ló dáa bẹ́ẹ̀. Ẹ jẹ́ àgbà kámú. Ẹ mọ́ expect yìí pé ẹ báyìí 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 bọ́ bá tásìkò àti fùrọ̀ àlà ẹ security, ẹni ọba àwùjọba kó gbé security fún. Security yẹn kọ́ ni ó yọ olóyè Sunday Igboho kúrò nínú ìṣẹ́. Sunday Igboho is a billionaire, is a billionaire. Lọ́jọ́ kan, èèyàn kan ó nídìí mọ́tò, ìrìn dárúkọ ẹ̀. Mo wá pè wọ́n pé, "Yes sir, lágbájá báyìí nídìí mọ́tò." Wọ́n ní, "Ẹ̀ẹ́n ṣínà tó a ló fẹ́?" Mo ní ó máa dáadáa bá lè gbé mọ́tò fún un. Mo fi Ọlọ́run búra, ẹni yẹn bá ń gbọ́ prógrámù mi, ó máa jẹ́rìí sí. Èmi go ò débẹ̀, wọ́n kàn ní ó yá fún nọ́mbà ìkópẹ́ nìyí, kó wo mọ́tò yìí, tó bá láìkẹ́ kó lọ gbé mọ́tò tí mo dẹ̀ ń sọ yìí tó kún bọ ní mọ́tò bíi 7-8 million ni. Ó dẹ̀ gbé fún. So tẹ̀tẹ̀ ògbògbò ti lómi tẹ́lẹ̀ kójò tó dé. Kìí ṣe dìdìrín tá à ń dánwò yìí social media. Irọ́ ó fi Yorùbá Nation. Ẹni tó tún sọ nígbà tí bàbá Kọ́lá Olóòtú grant tàbí fún wọn, wọ́n ní èmi ò dúró de ẹnì kankan, kí n dé kí n lọ ní kò dúró de kéèyàn kan fún lówó. October 1st ṣàgbọ́ òbí kan ni. He's just doing his own the way God has just sent him.
Olóyè ó ṣe nǹkan míì, èyí ṣẹ̀ṣẹ̀ máa béèrè pé ẹgbọ́n ṣé kí náà ni à má bínú, ìrántí sọ fún ọ ni èmi ti ṣe yẹn. Tó o bá ń gbọ́ ọ̀nà ló pọ̀ ní òjọ́kùnrin ọlọ́mú. Is contented on his own. Ilé epo tólóyè ní kì í ṣẹgbẹ́ mẹ́ta láwọn ibi tó dáa tó dáa tó dáa and other businesses. So what are we insulating? Ó ti mókè, kò sí bẹ́ẹ̀ ṣe lè jábọ́. Kò wá sí bá a ṣe lè ṣe náà. Kò sẹ́ni tó lè jáde Gani Adams mọ́ débi pé yóò mọ tọrọ jẹ. Ó ti make name ẹ̀. Ẹ jẹ́ kó ní kálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Àní lọ́nà ẹja tó lọ tí ò ní sàlẹ̀.